Láàrin Emmanuella Rọ́pò àti Dami Marshal, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Update yìí gbẹnu tán o. Labaturi tí ṣe Dami Marshal ju update wípé desperate people do desperate things. Hey o, eléyìí lẹ́tìkẹ́ o. Gbogbo rògbòdìyàn tó ń lọ láti last week ní ẹ ṣe K1 àríbáwọn náà ṣe bọ́ta tí wọ́n sọ wípé àwọn ò tí ì ní new wife kankan o. For now, Emmanuella Rọ́pò sì níyàwó àwọn o. Àwọn àti Àlùfátíà, àwọn ò jọ fẹ́ra àwọn mọ́, but ìyá àwọn ọmọ wọn sì ní àwọn ò lè tá dànù. Eléyìí gbẹnu tán o. Tẹ́ ẹ̀ bá ti subscribe, ẹ máa bá wa subscribe for more updates. A rí ní ṣe last week náà tí ṣe Dami Marshal tó kọ́kọ́ ju update tó sọ wípé, ah, if you don't want to tell your story about the marriage, we know the style, we know the working style of the person that want to cry. A rí update yẹn, a lot of people lórí artist in last week. Ṣé mo pé firstly náà, a rí tí Gistlover tó kọ́kọ́ fọ́gbà yẹn gan, tó kọ́kọ́ ju gbọ́ update síta wípé àkùnùkùnù ń lọ o láàrin Emmanuella Rọ́pò àti Àyìndé Wàsíù, olórin wa, Fuji star wa. Àwọn méjì ń pé wòtòwòtò ń lọ láàrin wọn o. Ìdí ẹ̀ ni Emmanuella Rọ́pò ṣe dúró fún iléyà tí wọ́n ṣe ní some weeks ago, tó fi travel lọ sí abroad láti lọ ṣe iléyà pẹ̀lú àwọn ọmọ rẹ̀. Látìgbà tí àwọn méjì tí wọ́n ti fẹ́ra wọn, wọ́n jọ máa ń ṣe iléyà papọ̀ ní for over 3 years, but látàrí pé argument tí wọ́n ní, tí wọ́n jọ ń fà left, right, center, gbọ́n mi sí omi ò tó, ta ni obìnrin tuntun, ta lẹni tó tún fẹ́ wọnú life ẹ̀, ṣèbí mi ni the new wife, ṣèbí mi lẹ ti fẹ́, tẹ ti fòrùka sí lọ́wọ́, ta ti ṣe nìka, ta ti ṣe everything, ta lẹ tún wojú ẹ̀ níta? According àwọn insider tí wọ́n ń sọ ọ́, àbá wọn gbélé o. Ẹ gbogbo update la mú wá last week fáwọn lovely subscribers. Títí yẹn la ṣe ìyanjú last week o, tí a lot of fans tí wọ́n fún Emmanuella Rọ́pò ní gbàgbó, tí wọ́n sọ fún wípé kí ó bọ́ síta kó wá sọ àṣírí tó wà láàrin òun àti K1 The Ultimate, Alhaji Wasiu Ayinde. Nǹkan tí wọ́n bá ti ṣe fún ní kọ̀rọ̀, kó bọ́ síta kó wá sọ ẹ. Bó ṣe máa ń ṣe obìnrin ò dáa, bí wọ́n ṣe máa ń ṣe fún àwọn a lot of obìnrin tí wọ́n máa fẹ́ wọn, tó máa bímọ fún, at the end of the day tó máa já wọn kulẹ̀, kò dáa. Wípé nǹkan tó fa update tí ṣe Dami Marshal ṣe ń jù nìyẹn, because ìyá rẹ̀ náà ti already fẹ́ Àyìndé Wàsíù rí before kí wọ́n tó lọ separate way. But Dami Marshal àti Àyìndé Wàsíù, which is bàbá rẹ̀, they are very close. A rí bí Àyìndé Wàsíù bó ṣe máa appreciate àwọn ọmọ rẹ̀. Ó gbẹnu tán o. Labatúrí update yìí ní òní yìí o, èmi ti ẹ̀ṣẹ̀ rí lónìí ni tí Dami Marshal tó wá sọ wípé, ah, wípé ṣe desperate people do desperate things. Nǹkan tó bá desperate tó mú wọn kankan kan òní wọ́n máa máa ṣe. Adẹ̀rín gbogbo last week tí wọ́n sọ wípé ṣe ni Emmanuela ó travel, àwárí tó wá post wípé ṣìnú ẹ̀ṣẹ̀ dé ni o, òun àtàwọn ọmọ òun táwọn jọ ní lovely times. Àrí tí ó ṣe bẹ̀rẹ̀ sí ń post a lot of things, bí ó ṣe ń ṣe boat cruise, tó ṣe ń ṣe ìgbádùn ayé ẹ̀. Àti ẹ̀rí tó náà ti update wípé ayé kan ló wà, òun máa jayé orí òun, gbogbo nǹkan tó ní wọ́n ń sọ online yìí ò bá òun. Bá a ṣe rí tí Emmanuella Rọ́pò bí ó ṣe ju update yìí lónìí nìyẹn o. Ló bá kọ síbẹ̀ wípé, "Life is very simple, but we insist on making it complicated. Just like riding a bicycle, to keep your balance you must keep moving. When they finally start putting in effort, but I have already closed the chapter and burned the book." Làwọn online commentators àwọn náà bá bọ́ sínú comment section, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń kí o. Àrí táwọn míì náà sọ pé àkí ló ṣẹlẹ̀, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tó bá ń lọ o. Àwọn èèyàn náà bẹ̀rẹ̀ sí ń kí wípé our princess Mayegun one, ẹ Mrs ẹ ṣe Mrs Ayinde, ìyàwó wa lẹ jẹ́ o. Ẹ má dá nǹkan tó bá gbogbo nǹkan tó bá ń sọ online, ẹ má dá wọn lóhùn. Eléyìí gbẹnu tán o. Ó ní òun ti already move on bóun ṣe wà yìí, òun ti already burn ní chapter yẹn, wípé life is very simple, ilé ayé tá wà yìí ò gbẹ̀gẹ́. So gbogbo nǹkan tí àwọn Yorùbá wù kí wọ́n máa sọ online, títí wọn nìyẹn o. Life dẹ̀ wà very complicated, so òun ti already put effort, more effort, kí nǹkan gbogbo nǹkan tá a rò bóyá kò lè work kó ba lè work dáadáa láàrin àwọn. Òun ti close gbogbo chapter tí wọ́n ń sọ wọ́n ní online, òun dẹ̀ ti burn ìwé yẹn. Ilé ìgbẹ́nu tán o. Àrètí Àyìndé Wàsíù náà bọ́ta last week láti debunk rumour yẹn wípé rárá o, báwọn ṣe wà yìí, àwọn ti over 68 years old, wípé kí làwọn tún wá, àwọn like Emmanuella Rọ́pò, àwọn dẹ̀ appreciate ẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìyàwó àwọn sì ni o, but ìyá àwọn ọmọ àwọn, àwọn ò lè tánù. Ilé ìgbẹ́nu tán o. So láàrin Emmanuella Rọ́pò báyìí àti Dami Marshal, update yìí ṣáà ń lọ left, right, center. Bẹ́ẹ̀ náà láàrin àwọn fans tí wọ́n rí àti wípé kò yẹ kí Dami Marshal Kó máa ju update sí Emmanuella Rọ́pò. Ṣó mọ̀ wípé ẹ ìyàwó bàbá ẹni, ìyá ẹni náà ni? At least àpọ́nlé tó bá fún bàbá rẹ̀, ó yẹ kó máa fún ìyàwó bàbá rẹ̀. Kò yẹ kó máa throw àwọn sub sí that it is not right. Bẹ́ẹ̀ la dẹ̀ rí àwọn míì ṣe é pé tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀ online, a lot of people máa fi sí A, a lot of people máa fi sí B, everybody ló máa mú party rẹ̀. Ṣe lórí social media, a different party ló wà ń bẹ̀. Làwọn míì ní pé ẹ kudos fún ẹ jàre, Dami Marshal, kudos fún ẹ, agbé fún ẹ. Ẹ I like update tó jù yìí o, eléègbẹ́nu tán. Ẹ̀yin tèmi, kí ni opinion yín? Ẹ bá wa drop in the comment section. Kọ́lọ́rọ̀ bá kó ṣàánú. Like bí mo ṣe máa ń sọ, marriage celebrity, nítorí pé wọ́n jẹ́ gbajúgbajà òní, tí any little thing bá ti ṣẹlẹ̀, tí any little thing kọ́ tiẹ̀ máa ní misunderstanding, most especially àwọn tó bá ti bá wọn ń gbélé, àwọn ló máa ń ta story wọn síta. Ṣé èmi tí mò ń ṣe online vlog sí tí mi mọ̀ anything nípa wọn, báwo mo ṣe fẹ́ mọ̀? But it takes an insider. Insider tó bá wà lọ́dọ̀ wọn, òun ló máa máa ju kùnùkùnù síta, but you will not know. Nígbà míì kẹ̀dẹ̀rí, àwọn insiders yìí, you would have trust them to the last call. That is why as a celebrity, you need to be very more careful. The people that are working with you, the people staying with you, the people you are relating with, tẹ́ sọ pé "I trust them, I trust them." This life, trust yourself ni o. Kéèyàn gba ara èèyàn gbọ́ ni, because you just be looking at them pé they are gentle in the face, they are loyal, they are very honest. Ah, lórí irọ́ ni o. Ẹlòmíì wà tó jẹ́ wípé paramọ́lẹ̀ ni, paramọ́lẹ̀ gidi gan ni. So ẹ̀yin celebrities, ṣe mọ̀ pé being that you are the face of the public, tó jẹ́ pé àwọn èèyàn mọ̀ tá à ń rí lójoojúmọ́, anything tó bá ti ṣẹlẹ̀ báyìí, ó tètè máa lọ viral nípa tí àmì àwọn àti ọkọ ìyàwó mi tí wọ́n ń jà lójoojúmọ́, tí wọ́n ní gbọ́n mi sí omi ò tó. Àìmọye tẹ bá dádúgbò báyìí, tẹ bá rí, ẹ máa ráwọn míì tọ́jú máa drag ara wọn, but because they are not popular, nobody want to talk about them. But ẹ̀yin tẹ bá ti jẹ́ celebrity, any little thing a máa fẹ́ ganu sí, any little thing online ló máa fẹ́ ganu sí. So you need to be very more careful. If you are having issue with your marriage, ẹ kó wọnú ilé, ẹ mọ bẹ ṣe máa sort ẹ̀. Tẹ bá ti ń fi lọ nìkíní ilẹ̀ nìkejì, ibẹ̀ ló ti máa máa spread síta. So nísìsiyìí tí Emmanuela náà dẹ̀ sọ pé òun ti decide láti move on, òun ti already born in chapter yẹn, all well and good. Àti Emmanuella Rọ́pò, I appreciate her, very beautiful. Àti Alufatia, she is beautiful, I appreciate her. Wasiu Ayinde, K1 tiwantiwa, olórin fújì wa tó gba ski, I appreciate him. So gbogbo náà ni wọ́n ń ṣe dáadáa. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, nǹkan tó bá ń lọ lọ́wọ́, àtúmọ̀ máa mú wá. Ẹ àwọn celebrities wa, kọ́lọ́run bá kó tún máa ràn wọ́n lọ́wọ́. Nǹkan tá à ń rí nípa wọn lọ́tún lósì nìyẹn. Tẹ́ni tí bá ti ṣẹlẹ̀ báyìí, any little thing, ó tún máa fly kákàkiri. So kí Ọlọ́run bá kó tún máa ṣàánú. Tẹ́ ẹ̀ bá ti subscribe, Fìyìn Adéjọkẹ́ TV, ẹ update tó ń lọ, ẹ máa máa rí ní orí ìkànnì wa, a máa máa mú wá sí yín. Ẹ bá wa tan notification button yín kalẹ̀. Tá a bá ti drop latest video, you will be the first to get notification. I appreciate you all. Thank you so much for supporting us. So tí mo ṣe rí update láti ọ̀dọ̀ Emmanuella Rọ́pò, mo tún ní pé ká mú wá, because láti last week, tẹ́ bá wo àwọn series of video tá a ti ṣe, ó láti ń sọ nípa ẹ̀. Kí Ọlọ́run ọba kó tún máa máa ṣàánú. Thank.